Ẹ jẹ́ á kíra wa, ká kíra wa ọmọ Yorùbá. Ẹ jẹ́ á bára wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ká bára wa jó. Àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o.
Ọmọ aráyé sọ, wọ́n sọ, wọ́n sọ kiri. Àwọn pẹ̀gànpẹ̀gàn ṣẹnu bọ̀ ni wọ́n sọ kiri. Wọ́n lọ́jọ́ ní Yorùbá, wọ́n lálẹ́ ní Yorùbá. Ká ìfẹ́nu yín wọ̀nà. Yorùbá pa, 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 Yorùbá dé, dé, dé. Yorùbá wọlé ọ̀tá lulẹ̀ ó di wó, wó. Yorùbá bojú ọ̀tá gbolẹ̀ ó di kúrúkúrú. Ìgbà yìí lọ́tá àwa mọ̀ ó pa ó gbà gbẹ̀rẹ́. Àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o.
Ta ni ń sọ pọ̀lẹ́ ni wá? Kó wá wo bí ilé ti ń jóná bí pápá. Kó wá wo bí mọ́tò ti ń jóná bí pápá. Kó wá wo bí ènìyàn ti ń yọ̀rọ̀dọ̀ bí àkàrà. Ẹ̀wẹ́ tiẹ̀.
Ó takuru.
Ẹ̀wẹ́ tiẹ̀.
Ó yan rodo.
Ẹ̀wẹ́ tiẹ̀.
Ó takuru.
Ẹ tún bá mi wẹ́ tiẹ̀.
Ó yan rodo. Ìgbà yìí lọ́tá àwa mọ̀ ó pa ó gbà gbẹ̀rẹ́. Àwa náà kọ́ Olódùmarè lólùgbèjà o. Àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o.
Orí wa ló lé, ó lé, ó lé ju tiwọn lọ o. Ẹ̀dá wa máa ló mú wọn o, àwa ti jàjàyè. Ẹ̀jẹ̀ ọ̀tá làwa tẹ̀ mọ́lẹ̀ o, tá fi ṣètùtù. Àlá tó ní lọ, òkè la ó máa wà o. Òkè la ó máa wà o, látòní lọ.
Òkè la ó máa wà o.
Títí ayé o.
Òkè la ó máa wà o.
A ga jù wọ́n lọ.
Òkè la ó máa wà o.
Ẹ bẹ̀rẹ̀ ijó yá.
Òkè la ó máa wà o.
Ọmọsí Global kórè wọ̀lú o. Orí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Orí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Orí lóye. Orí lóye ọmọọba. Orí lóye.
Omosim Global Concept, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká bá ní ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká bá ní kọ́lé tàbí ralé. Ntí Omosim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Omosim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí: 07039848569 tàbí 07046092484. Ọmọsim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Yáà, ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá káàkiri àgbáńlá ayé, níbikíbi tẹ́ ẹ ti ń wò mí. Mo kí yín ní dúdú, mo kí yín ní pupa, mo kí yín ní funfun, mo kí ẹ̀yin ta mẹ́, mo kí ẹ̀yin ti Europe, mo kí ẹ̀yin ti Asia, mo kí ẹ̀yin ti Africa pátápátá, ẹ̀yin ti Caribbean, gbogbo yín mo kí o. Ọmọlúkà yín rèé tí ó pè méjì, ọmọ òkòròkòrò lógun sá, ọmọ tìpa kìrìkìrì lọ́tẹ̀, ọmọ ojúlógun kàjúbà kàkẹjà, ọmọ kóyán bọ́tà má mú kàràbalẹ̀ ọ̀sẹ̀ ní má bú kàrà rúdọ̀, ọmọ arógun má sá, ọmọ arógun má ṣojo, ọmọ ògìdán ògún mọ́gàrà, ọmọ yaranjẹ bí olóko, ọmọ lúkà ọlọ́kà àfòkúta rìgìdì gbógun jà, òṣọkọ Èkìtì ṣọkọ Àkókó, ọmọ lúkà ṣe méjì, gbogbo Àkókó ṣe mẹ́ta, òṣọkọ Èkìtì tó ṣe tàkókò pẹ̀lú, òṣọkọ bàbá Èkìtì, ṣọkọ bàbá Ìjẹ̀ṣà, ṣọkọ bàbá Àkókó. Ẹ kúlẹ́jà ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà, bí bá ṣe ń wọlé sórí ètò, ẹ máa bá mi pín. Bó jẹ́ YouTube lẹ ti ń wò mí, ẹ rí dájú pé ẹ pín. Bó jẹ́ Facebook ni, ẹ pín. Bó jẹ́ TikTok, ẹ bá mi pín. Ọ̀nà mẹ́ta tá ti ń gbóhùn sáfẹ́fẹ́ náà nìyẹn. Ó yá, ẹ bá wá ṣe, ẹ jẹ́ kó máa lọ, ẹ jẹ́ kó máa lọ bí káwọn olóríire kan gbọ́ èyí tí a tiẹ̀ mú wálé ní. Gbogbo yín pátápátápátá lẹ gbọ́dọ̀ gbọ́. Samuel Olúgbénga Joseph, God bless you. Oníkàrí ó bá mi o. That is to say yìí pé àwọn tèmi lọ́kà nìyẹn. Wọ́n lè má sí lọ́kà o, but nígbà mo ti gbọ́ káre òun bá mi o, mo ti mọ̀ pé àwọn tèmi nìyẹn, àwọn bàbá mi látọ̀kà nìyẹn. God bless you. Anywhere tó bá tiẹ̀ wà, Ọlọ́run á máa bá mi pọ́n yín lé. Owó ní pèrèkẹ́ mú jà ò jámà ní jẹ́ o. Máa gbàgbé àbúrò ẹnu bèbí o, máa gbàgbé ọmọ ẹnu bèbí o. Anyway, let me go straight to the point. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jẹ́ kí n fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín wípé kò ní bàjẹ́ fún yín. Akúpalẹ̀mọ́ ọdún, compliment of the season to you. Ẹ kú bó ṣe ń lọ, ẹ kú ìfaradà kí n pè bẹ́ẹ̀, ẹ kú kó má bàjẹ́. Ẹ̀yin náà ni, ẹ̀yin ni, Ọlọ́run ni, Ọlọ́run ló ń lò yín, Ọlọ́run ló ti ń tì yín lẹ́yìn pé kẹ́ má fọmọ lúkà lẹ̀, ẹ má fi mí lẹ̀. Kí ló dé tí yìí wá rí yín lọ́dún yìí? Ẹ a mọ̀ pé nǹkan ò dẹ́rùn. Nàìjíríà ni ó ti le koko bẹ́ẹ̀ yẹn, kò le bẹ́ẹ̀ ní ẹ̀yìn èdè aláìdáṣọ́ra, kò le bẹ́ẹ̀ yẹn o. Tó bá tiẹ̀ máa ṣe kí ó ti dẹrùn, ẹ má wò wá ràn, ẹ má wò Ọmọlúkà ràn, ẹ dákun. Yìí mọ̀ bóyá wọ́n fẹ́ sọdún báyìí mọ̀ ẹ ojú òní tì yẹn. Má gbàgbé, request for my account and send something and let me jẹ́ kí inú mi dùn. God bless you for me. Ọmọlúkà ni mò ń jẹ́. Jẹ́ kí n kán lu agbami ètò lénìí. Fídíò kan wà tí mo máa play fún yín nísìnyí. Ó ti débi gẹ́ o. Ìgbọ́ a ti dẹ àwọn dé, ó ti débi gẹ́, because à ń tẹnumọ́ ní gbogbo ìgbà pé àwọn àlejò ń wọ ilẹ̀ Yorùbá in a mysterious way, lọ́nà tó ń dẹ́rù bàyàn, ọ̀nà tó jẹ́ pé yín fúnra yín gan-an ẹ̀ lè guarantee ẹ̀. Gbogbo ìgbà ni mò ń sọ fún yín tí mo dẹ̀ mú evidence sí, ṣùgbọ́n ẹni ká gbẹ́nu lọ, ẹni kò sí nǹkan tí a fẹ́ sọ, ẹlẹ́nu wa ń rùn.
Ó ti wá dójú ẹ̀ báyìí o, ó ti dójú ọlọ́mọ òtó. Wọ́n ń wọlé. Mo rántí àsìkò kan tí bàbá wa olóyè Ìbà Gani Adams, ó pariwo fún yín, ó ní wàhálà mọ̀ ń bọ̀, ó ní ẹ wo ohun tóun rí. Gbogbo yín, ọ̀pọ̀lọpọ̀ ò ka ọ̀rọ̀ ààrẹ Gani Adams, wọn ò ka ọ̀rọ̀ ẹ̀ sí. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ì sí lára àwọn tí ó máa sọ pé ààrẹ ò sòótọ́, torí in táwa fúnra wa tá à ń fojú wa ń rí ni. In tí mò ń fojú mi tí mo fi ń rí òun ni rate táwọn èèyàn fi ń wọlé, tán fi ń wọlé sí ilẹ̀ Yorùbá yìí. Èmi fúnra mi ń rí, mò ń rí, kì í ṣe ọ̀rọ̀ ìtàn, kì í ṣe wọ́n ní wọ́n ní, kì í ṣe àní-àní. Ṣùgbọ́n àwa ń pariwo fún yín, à ń tẹnu mọ́, ó dàbẹ́ ni pé bóyá a kàn ń sọ àsọdùn lórí lójú yín. Ẹnu mọ́ ni pé Yorùbá ní kì í tó bá gbọ́n. Ṣé àwọn tó ń wọlé yìí, wọ́n ní plan. Ẹ̀yin Yorùbá lẹ́ẹ̀mọ̀, ẹ̀yin lẹ́ẹ̀ nípinnu. Wọ́n ní plan. Mo dẹ̀ ń sọ fún yín, mo ní ọ̀nà méjì làwọn èèyàn fi ń wọlé Yorùbá yàtọ̀ sí tàwọn Ìgbò tó ń migrate wọ bí. Gbogbo nǹkan tí mò ń rò lọ́kàn wọn ò ju to go there and dominate. Kán lọ bẹ̀, kán dominate, kán gbà á. Ìgbò ń jìjàdùn bọ́n ṣe fẹ́ gba ilẹ̀ wa, àwọn Fúlàní ń jìjàdùn bọ́n ṣe fẹ́ gba ilẹ̀ wa, ṣùgbọ́n ẹ̀yin Yorùbá gangan fúnra ara yín ń ṣe lẹ káwọ́ lẹ́rán, tẹ̀ ń wòran tí ò jọ yín lójú. Ẹ wá jẹ́ kí n mú ọ̀rọ̀ ọmọ Ìgbò kúrò lọ́wọ́lọ́wọ́ yìí, kí n wá lọ sàn án sórí àwọn Arab tó ń ti àwọn Fúlàní lẹ́yìn tó fẹ́ fi gba ilẹ̀ Yorùbá. Tẹ́yìn bá rò pé ṣe la kàn ń sọ̀rọ̀ lásán, èmi ń fún yín ní ọ̀rọ̀ from reliable source lèmi fi ń gbé ọ̀rọ̀ wá fún yín. Lẹ́nu ọjọ́ mélòó kan yìí, mo wá gba information kan wípé àwọn kan wà tí wọ́n fẹ́ wọlé sí ilẹ̀ Yorùbá, wípé wọn ò tí ì wọlé, ó ti ṣe díẹ̀. Mo sọ ẹ̀ ṣe mọ̀ pé táwọn èèyàn bá pè wá, kí ṣe gbọ́ ọ̀rọ̀ wọn náà la máa count. Èmi believe pé nǹkan sọ yẹn pé kò nítumọ̀, whereas ẹni tó sọ ọ̀rọ̀ yẹn fún mi, mi ì fẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ torí mi fẹ́ mú ẹni, mi fẹ́ gbẹ́ni ẹlẹ́ni sínú wàhálà. Ẹni yẹn, ẹni tó jẹ́ pé ó yẹ kí n ka ọ̀rọ̀ ẹ̀ sí, ṣùgbọ́n ó ti sọ̀rọ̀ bíi méjì mẹ́ta tí mi ò rí òótọ́ dì mú bẹ̀ ni mo ṣe gba ilé ìgbọ́. Nígbà tó sọ̀rọ̀ yẹn ń gbà yẹn wípé àwọn kan fẹ́ wọlé Yorùbá, wípé Lagos State gangan dẹ̀ wá ní target wọn. Ẹ wo gbogbo wàhálà tá à ń pariwo pé ó ń bọ̀ yẹn, Èkó ni wọ́n ti fẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ̀ o. Ẹ̀yin ọmọ Èkó, akúkú sọ̀rọ̀, ẹ̀yin lẹ sọ yìí pé Èkó gedegbe lèkó wà. Màámi Ọmọwùmí Làwàn, Balógun Èkó, ẹ̀yin dà? Ṣé lóòótọ́ Èkó gedegbe lẹ́wà àbí ẹ̀ sílẹ̀ Yorùbá, ẹ̀ ń ṣe Yorùbá? Màámi Ọmọwùmí, ń gbogbo ìgbàlẹ̀ máa ń pariwo tẹ́ ẹ̀ ń jà fitafita nítorí ọmọ Yorùbá. Ṣé ẹ̀yin náà gbàgbọ́ pé gedegbe lèkó wà àbí màámi? Mo mọ̀ pé ibi òtítọ́ lẹ̀yin ń dúró sí ní gbogbo ìgbà. Wọ́n ní Èkó pé ibẹ̀ làwọn ti fẹ́ bẹ̀rẹ̀, Èkó ní target wọn tó ti fẹ́ lọ bẹ̀rẹ̀. Níbi tó dẹ̀ ti ń sọ ọ̀rọ̀ yìí jáde. Ok, ẹ jẹ́ kí n tún hint yín ní àṣírí kan. Ṣé ẹ rí àwọn people tí wọ́n ń wọlé lójoojúmọ́ yìí, tọ́rọ̀ bá ń ká mi lára, ó máa ń dùn mí. Mo fìgbà kan sọ̀rọ̀ fún yín, mo ní mo lọ sí Lẹ́kí ní agbègbè ibi tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe port sí ní Lẹ́kí, new seaport tí wọ́n ṣe sí Lẹ́kí. Ṣé wọ́n pé bí seaport yẹn kò fi taratara jìnnà sí Dangote Refinery? Mo gbéra, mo lọ́bẹ̀, mo rìn, mo wọ ìlú tó wà ńbẹ̀ tí wọ́n ti parẹ́, àwọn ìlú, àwọn ọba tó wà ńbẹ̀, àwọn baálẹ̀. Mo lọ, mo wọ ààfin wọn, a sọ̀rọ̀, ó ní tí mo gbọ́ o, ó dẹ̀ ní tí mo rí. Mo jáde nígbà yẹn, mo pariwo síta, mo ní in fact, wàhálà tó ń bọ̀ yìí, ọwọ́ ìran Yorùbá gan ò ní ká, kì í ṣe Èkó nìkan. À ń yọ̀ pé a lómi. Ẹ jẹ́ kọ́kọ́ fún yín ní àṣírí kan tó dájú. Gbogbo omi tẹ́ ẹ ní nílẹ̀ Yorùbá kò sí níkàáwọ́ yín o. Àwọn tó lágbára jù yín lọ, wọ́n ń pàṣẹ omi yẹn o.
Tí wàhálà bá máa délẹ̀, tẹ́ ẹ bá lérò yìí pé ẹ máa rí omi yẹn lò, ẹ lè rí lò. Wọ́n á finish yín lórí omi wọn o. Àwọn tí wọ́n jù yín lọ, wọ́n ti prepare ara wọn sí orí omi yẹn o. Àṣírí ni mo gé fún yín. Ẹ̀yin tẹ́ bá ti lọ Lẹ́kí tí mò ń sọ yìí, tẹ́ bá ti lọ bẹ̀ rí, ẹ rí i pé wọ́n máa ń kọ́, wọ́n á kọ́ ilé, wọ́n á fi bíyà ìmọ̀ ọ̀pẹ tàbí kíní ewé àkó wọ́n fi ń ṣe àrí yẹtuyẹtu, wọ́n fi ṣe ilé yẹn, wọ́n fi ṣe korodo, wọ́n wà ń bẹ̀. Níbi tí wọ́n ṣe ilé yẹn sí, ẹ rí i pé àwọn málà, àwọn àbókí, àwọn Fúlàní wọ̀nyí, wọ́n á máa ta nǹkan lókè ilé yẹn. Ṣáídà kan máa ta Indomie tàbí àti tíì, tàbí kan máa ta àwọn nǹkan míì tí ò ní tí wọ́n ṣáà lè jẹ, tí wọ́n fi sọ pé ṣe náà ń sọ̀rọ̀ ajé wọn. Wọ́n tò dá sí gbogbo everywhere níbẹ̀ pàpàtà náà tó dá sí. Àṣírí tó tó wà lọ́wọ́ ni wípé ní ibi tí wọ́n ṣe ilé wọ̀nyí dà sí, wọ́n ní ẹnìyẹn ó sọ categorically, ó ní ká ti ilé yẹn sókè. Àwọn ìbọn tá a máa bá ń bẹ̀, bá jìnnà tù tá a máa bá ń bẹ̀, kì í ṣe ìbọn cartridge o, kì í ṣe cartridge, kì í ṣe local gun. Àwọn sophisticated ìbọn tí wọ́n load síbẹ̀, tán dẹ̀ kọ́ lélé mọ́lẹ̀, tán dẹ̀ tibẹ̀ ń ta Indomie fún yín. Àtúrọ̀ ọmọ Yorùbá tí òkúkú mọ nǹkan kan, ebi ń pa, á tún lọ sọ́dọ̀ mọ́là, á tún lọ jẹ Indomie lórí ìbọn tán fẹ́ fi pa ìyá ẹ̀ àti bàbá ẹ̀. Ìbọn kan fẹ́ mú pèyè rẹ̀ àtàbà rẹ̀ torí pé kò mọ anything. Nígbà tí wọ́n fún wa ní information yẹn nìyẹn, ó mú wa rìn àwọn ìrìn kan. Nígbà tí mò ń sọ yìí, mo dé, mo pariwo, mo sọ àwọn tí mo lè gbé sílé tí mo sọ fún wọn, ṣùgbọ́n kí ni wọ́n fẹ́ ṣe? Àwọn tó pera wọn lágbààgbà, mo rí nínú wọn tí mo sọ fún láwọn àsìkò yẹn o, pé bóyá tá a bá sọ fẹ́ nìyí, á bá wa gbé dé ọ̀dọ̀ àwọn àgbààgbà. Wọn ò ṣe anything lé lórí because wọn ò ní lè ṣe nǹkan kan, torí wọ́n rí wa bí ọ̀tá, wọ́n rí wa bí èèyàn burúkú, wọ́n rí wa bí ẹni tí ò fẹ́ káwọn ṣayé, wọ́n rí wa bí ẹni tí ò fẹ́ káwọn kówó jẹ, wọ́n rí wa bí ẹni tí ò fẹ́ kí wọ́n Nàìjíríà exist, torí pé inú wọn Nàìjíríà làwọn ti ń jẹ, táwọn ti ń mu, tán ti ń bùgàdà, tán ti ń dá gbẹgbẹlúkẹ, tán ń dá gọ̀jọ̀gọ̀jọ̀. Òtítọ́ ọ̀rọ̀, ó máa ń korò ní, ó dẹ̀ máa ń gúnyàn lára bí ègún ni. Àwa ò ní ṣaláìsọ, torí pé kí ni? Tó bá délẹ̀ tán, táwa bá lá lórí ọ̀fẹ́ àti sá lọ, tá a lá lè sá lọ, millions of ọmọ Yorùbá tí ò rí bí sá lọ ńkọ́? Á bọ̀sibọ́sí pé àwa tá à ń sọ̀rọ̀ yìí gan-an, èpìnì tó yọ àní lọ ṣì ń gbáyìn àní, ṣùgbọ́n àní ṣaláìsòótọ́. Ìyẹn la ṣe ń fọn fèrè ẹ̀, tá a ṣe ń fọn rere yìí pé kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá kẹ́ ẹ sọ jí ipe Fúlàní ti sọ̀rọ̀ ń di yín. Tí wàhálà bá bẹ́ sílẹ̀ gbams, mo máa bẹ̀ tiẹ̀ pẹ̀lú yín pé Fúlàní máa sọ wá pọ̀ pẹ̀lú àwọn ọmọ Ìgbò, wọn máa jọ pa ẹ̀yin ọmọ Yorùbá nípakúpa ni, simply because of pé wọ́n fẹ́ ilẹ̀ Lagos yẹn, ó jẹ́ nǹkan tó wù wọ́n gidi. Èkó, Èkó ní ìṣòro gbogbo wọn o. Èkó, ọmọ abọ́kọ̀dún yẹbẹyẹbẹ lójú omi. Èkó elébùté, Erelú elébùté, Erelú èbúté ní orúkọ tí wọ́n ń pe Èkó láti ìpilẹ̀ṣẹ̀ ayé wa. Èbúté. Nítorí Èkó, wọn ò jẹ́ k'anybody nísinmi, wọ́n á pa ìpakúpa sọmọ Yorùbá lára. Ẹ jọ̀ọ́, kí ni ṣé ẹ̀yin kì í ṣọba ló nípinnu? Àwọn ọba yín ò ti pàdé, wọn ò ní any plan pé tí wàhálà bá tiẹ̀ bẹ́ sílẹ̀, báwo láti ẹ̀ ṣe fẹ́ gbára wa? Àwọn gómìnà yín, kàkà kí wọ́n sọ̀rọ̀, nǹkan fẹ́ jẹ náà ń wá kiri, ilé tó fẹ́ rà sí Miami náà ń wá, owó tó fẹ́ fi ra lé sí Las Vegas náà ń wá, owó tó fẹ́ fi ra lé sí Paris City òun náà ń wá kiri tó fẹ́ kó. Àwọn gómìnà yín, àánú ẹ̀yin aráàlú ló ń ṣe mí. Ẹ̀yin wọn yẹn dẹ̀ tún ní ẹ̀ tún gbẹ́, ẹ̀ tún gbàlù, ẹ̀ tún máa jó tẹ̀lé wọn. Sanwó-Olú bàbá wọn èèyàn, Sanwó-Olú bàbá wọn èèyàn, Ayédàtiwa bàbá èèyàn. Ẹ̀ tún máa kọrin, ẹ̀ máa gbé wọn gẹ́gẹ́, ẹ̀ máa gbé wọn gẹ́gẹ́.
Ayé tí yín dẹ̀ ń bàjẹ́ lọ, kì í ṣe pé ayé àwọn ọmọ yín wọ́ lójú ayé yín. Ẹ̀ sọ̀rọ̀, ẹ tún tẹ̀lé wọn, ẹ̀ ń jó tẹ̀lé wọn gẹ́gẹ́gẹ́gẹ́. Àánú yín ló ṣe mí. Ẹ wọ àwọn tí wọ́n tún ṣe ẹ̀dẹ́ Èkó yìí. Mo sọ̀rọ̀ fún yín, mo ní mo ti gbọ́ information, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ pera yín lágbàgbà ṣáà pariwo fún yín ni. Ṣé mi ò jáde nìkan bí ọ̀sẹ̀ bíi 2? Ṣé mi ò sọ ni pé à ń gbọ́ information yìí pé nǹkan bàbá yìí ń ṣẹlẹ̀, páwọn nǹkan tó fẹ́ wọlé kanlẹ̀, wọ́n ń wọlé sẹ́kọ̀ọ́? Ṣé bẹ́ẹ̀ ń wò mí, ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń wo fídíò mi, ṣé mo parọ́ ni? Ẹ wo fídíò àwọn tó ṣẹ̀ dé yìí. Láì sí àní-àní, ẹ mọ̀ pé àwọn eléyìí, wọ́n á wá ìfọ́mọ̀ pé wọ́n gbé ẹ̀sìn wá. Ẹ̀sìn náà máa rò pé ẹ wọ́n ń ṣe, wọn ò tẹ̀ ẹ̀sìn. Wọn ò bá tẹ̀sìn wá. Ikú tí ń pani ni wọ́n, ikú ọ̀rọ̀, ikú òjijì. Ẹ̀yin Yorùbá dẹ̀ ń sùn, ẹ fọwọ́ lẹ́rán, ẹ ń họrun ní gbogbo yín ń sùn. Àánú ṣe mí, àánú ṣe mí. Ẹ wo fídíò yìí náà. Not. Sẹ́yìn fúnra yín fojú yín rí nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé Mùsùlùmí ní ká pa àwọn eléyìí ni, àbí àlùkàbírù, tàbí àlùláwàní, tàbáwọn ará Afghanistan, àwọn Iran? Mo sọ fún yín, ẹ̀yin Yorùbá, mo lẹ́ ẹ ti gba àbọ̀dè, ẹ ti gbàgbàkúgbà, ẹ mọ̀. Bàbá kan tó ní wà lágége, ṣé Mọ́ríkàsì lẹ ló ń jẹ́ Mọ́ríkàsì Agége, àbí kí lórúkọ bàbá tó wà lágége, bàbá tó tápá ẹ̀rọ láìpẹ́ yìí? Àwọn wọ̀nyẹn gbàbọ̀dé wá fún yín, ẹ mọ̀. Mọ́fútì Ìwó ó gbàbọ̀dé fún yín, ẹ mọ̀. Àánú yín ṣe mí, Yorùbá. Kéyìn ọmọ ẹran ó tó bàjẹ́, mọ̀nàmọ́ná ti ṣiṣẹ́ mọ́lẹ̀ fáwa. Tòrọ́ náà fúnra rẹ̀ tó ṣẹ̀dá wa, ó mọ̀ pé irú àwa yìí pariwo tó fún yín, ẹ̀yin lẹ̀ ká sí, ẹ̀yin lẹ̀ gbọ́, ẹni ṣe la kàn fẹ́ sọ̀rọ̀. He is just talking. Maybe he want to make money, he want to this, he want to that. That is your belief. Àtẹnumọ́ fún yín tòrọ́jọ́ tí wọ́n bá máa fún fèrè, àwọn tí wọ́n wà lórí ilẹ̀ Yorùbá yìí nìkan, most especially lórí pé wọ́n fẹ́ ba Èkó by fire by force, tí wọ́n wà lórí ẹ̀, wọ́n lé ní sect mẹ́rin. Ṣé ẹ mọ̀ tán pè ní sect? Àwọn ẹgbẹ́ tí wọ́n gbàgbọ́ nínú pé ká jà gba òmìnira. That is àwọn ẹgbẹ́ tí wọ́n gbàgbọ́ nínú jihad. Let me put it that way. Boko Haram wà lára wọn. Wọ́n wà lẹ́kọ̀ọ́ bíbá, wọ́n tajà nínú ṣọ́ọ̀bù lẹ́kọ̀ọ́, wọ́n gba ṣọ́ọ̀bù ní Èkó tí wọ́n dẹ̀ kó nǹkan ìjà síbẹ̀, wọ́n dẹ̀ ń tajà fún yín, ẹ̀ dẹ̀ ń rà á, ẹ̀ ń jẹun, ẹ̀ ń ra nǹkan lọ́wọ́ wọn, ẹ̀ tún pè wọ́n ní customer. Boko Haram ni wọ́n. Wọ́n ń retí fèrè ní níjọ́ tí fèrè wọn bá dún fọ́rọ́rọ́rọ́, tí wọ́n bá gbọ́ alert, ẹ mọ̀ níjọ́ yẹn pé yes, kìjìpá ìṣàwọ̀. Ọjọ́ yẹn lẹ́yìn fúnra yín máa mọ̀ pé yes, kákéròbì rẹ̀ dà. A máa sọ Boko Haram àwọn number one. Lẹ́yìn àwọn Boko Haram, àwọn ISWAP tún dé.
Nígbà tí wọ́n dé, Ààrẹ Ọ̀nà Kakanfò ló kọ́kọ́ pariwo wípé wọ́n ti wọlé. Ọ̀nà Benin Republic ni wọ́n gbàdé. No matter, Ààrẹ Ọ̀nà Kakanfò jagunjagun ni. Mi ò wá láti pọ́nlé tàbí láti sọ pé mò ń wá láti sọ̀rọ̀ gẹ́gẹ́ bí òtítọ́ ni. Ó sọ torí lásìkò yẹn, kí lẹ ṣe? Bó ti yẹ pé àwọn fúnra wọn gan ò gbégbèsè gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò kò gbégbèsè, ṣùgbọ́n mò ń sọ eléyìí fún yín ni kẹ́ ẹ bá lè mọ̀ wípé in tó wà ńlẹ̀ yìí, in tó wà ńlẹ̀ yìí, ó kọjá agbára yín. ISWAP dé lẹ́yìn Boko Haram. Boko Haram wà lẹ́kọ̀ọ́, àwọn fẹ́ jà, wọ́n fẹ́ gba Èkó by fire by force. Ṣé mọ̀ pé mi ò sọ̀rọ̀ lọ bí Ìgbò, mi ì tiẹ̀ sọ̀rọ̀ lọ lọ́rọ̀ Ìgbò. Boko Haram fẹ́ gba Èkó by fire by force. Wọ́n wà ńbẹ̀, wọ́n wà láàárín wọn, wọ́n gba ṣọ́ọ̀bù, wọ́n ń tajà, wọ́n ń rà láàárín wọn lẹ́kọ̀ọ́ mẹ́. Ojoojúmọ́ ni wọ́n dẹ̀ ń wọbẹ̀ lọ, ni wọ́n migrate láti ibi tán wà. Kì í ṣe Boko Haram, kì í ṣe Nàìjíríà nìkan ni Boko Haram wà. Boko Haram wà ní Chad, wọ́n wà ní Niger, wọ́n wà ní Mali. Níbi gbogbo tí wọ́n wà ni wọ́n ti ń kóra wọn jọ, tán ti ń wọ Èkó. Ibẹ̀ náà ti máa tàn wọ gbogbo ẹ̀yin tó kù tán ti máa pa wọ́n á pa pọ́ìn. Tẹ́ ẹ bá fẹ́ gbèjà ara yín, kẹ́ ẹ tó sọ, ó dàbí ẹni tí nǹkan wọlé bá lóru ni, lójijì lóru, kó tó jí, kó tó mọra, kó tó rántí pé yé òun ò máa ṣe báyìí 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 báyìí, wọ́n á ti pàyàwó, wọ́n á ti pọ̀ ọmọ ẹ̀, wọ́n á ti òun fúnra ẹ̀ gan, wọ́n ti lè ká lẹ́sẹ̀ tàbí kán ti fọ́ ojú ẹ̀ ọ̀tún, torí pé kí ni? Kò múra, kò mọ̀ pé wọ́n ń bọ̀. Òun lọ̀rọ̀ ẹ̀yin Yorùbá, ẹ̀ múra, ẹ̀ gbà ọ̀rọ̀ wa gbọ́, ẹni ká gbẹnu sọ̀hún, á máa tẹnu mọ́. Níjọ́ tágogo bá dún gbọ̀ngàn, kẹ́ ẹ tó sọjí, kẹ́ ẹ tó lè ṣe ohunkóhun, wọ́n á ti pa bátabàtà sí gbogbo yín lára. Àgbà míì akẹtàn sá, kò ní rere sá. ISWAP ló ṣe kejì. Àwọn tó ṣe kẹta làwọn tí wọ́n ń pè ní àwọn kan ní ISIS ni wọ́n. Èmi ò tiẹ̀ mọ̀ bí ISIS. Àwọn yẹn wọ́n wá láti àti kí náà ń porúkọ country wọn ni àwọn, màá rántí orúkọ wọn sí, Iran tó fi wá Afghanistan, olórúkọ tó ń pè wọ́n Alikida. Àwọn Alikida wọ́n wà Nàìjíríà tẹ́ ẹ̀ bá mọ̀. Ẹgbẹ́ Osama, àwọn Fúlàní ẹgbẹ́ yín ló lọ request fún help wọn. Wọ́n dẹ̀ ń supply àwọn Fúlàní ní weapons through Turkey. This is àṣírí tó ti ń tú síta ní tẹ́yìn ò kà sí. Wọ́n fún wọn ní nǹkan ìjà through Turkey. Turkey ló ń fún wọn ní nǹkan weapons tó ń lò, àwọn sophisticated weapons, àwọn ìbọn burúkú tó lè pààyàn mẹ́fà papọ̀, ìbọn tó jẹ́ pé tí wọ́n bá yin ẹyọ kan, tó bá gba inú ẹnìkan jáde, tó lọ bá ẹnìkejì, ẹnìyàn kú. Tó bá tó jáde, tó tó lọ bá mi, ìyàn kú. Tó bá máa pa wọ́n lọ ni wọ́n ń supply fún wọn. Àwọn Al-Qaeda, ó di mẹ́ta lórí Èkó yìí nìkan, lórí ilẹ̀ Yorùbá yìí nìkan. Wọ́n fẹ́ gbalẹ̀ Yorùbá torí wọ́n rí i pé ó ń sàn fún wàrà àtoyin. Wọ́n lómi, àwọn ò ní. They need water. Kò sí, ẹ wo gbogbo Arab country pátápátá, ẹ rí i pé kò sí kankan nínú wọn tí ò sí ní bèbè etí omi. Bẹ̀rẹ̀ láti Dubai, etí omi ni wọ́n wà. Tó fi dé Oman, etí omi ni. Tó fi dé Qatar, etí omi ni. Tó fi wọ Saudi Arabia, etí omi ni, omi surround wọn. Tó fi wọ Yemen, omi surround wọn. Tó fi dé Pakistan, gbogbo àwọn Arab country wọn yẹn, gbogbo wọn pátápátápátá ni wọ́n ní omi. Ìyẹn gangan ló ń ṣe àwọn Fúlàní tó wà níbí, because wọ́n ti ríra wọn bí Arab. Adẹ̀ ti gbà Arab ni wọ́n. Ìyẹn ló mú káwa ń tẹnu mọ́ pé we don't have anything in common with the Fulanis. Ṣùgbọ́n ẹ̀yin Yorùbá, ẹ̀ gbọ́. Ẹ̀yin olóṣèlú Yorùbá, ẹ̀ ní ká gbẹ́nu lọ. Kí lẹ̀yin àtàwọn fi jọra? Nítorí pé ọmọ Yorùbá ti di, ó ti jẹ́ Muslim, àfirùngbọ̀n lẹ̀, á ní Mùsùlùmí lòun. Olórí burúkú ọmọ Yorùbá tá yé ò ní dáa, tí ò ní jèrè láyé, tí ò ní jẹ lọ́run, á wá sọ wípé òun ò mọ Yorùbá, pé àwọn Árábù yẹn ni ẹbí òun. Mo ń wo fídíò, mo ń rí ọmọ Mùsùlùmí kan tó ń sọ irú ẹ̀ wípé àwọn Mùsùlùmí Fúlàní, àwọn ni number one ẹbí òun kó tó kan Yorùbá. Ó dẹ̀ ń claim pọ́mọ Yorùbá lòun. Tani ò ṣàìmọ̀ pé irú ẹni yẹn, pé Fúlàní ló dòyà ẹ̀ lóyún? Wọn ò nídìí láti sọ fún ẹ tí mo pé iṣẹ́ ọwọ́ Fúlàní rèé. Fúlàní ló bẹ́ ìyá ẹ̀ tó bá sùn tó fi bí sílẹ̀ Yorùbá. Ó tiẹ̀ sọ̀rọ̀ ẹ̀dọ́mọ Yorùbá, torí tí ìbá ṣe pójọ́ máa lè kò gbọ́dọ̀ máa sọ pé ibi tó ń mú ẹ̀sìn wá fún ẹ.
Pé àwọn yẹn gangan lẹbí ẹ, àwọn tó dìídì jẹ́ ẹbí ẹ pẹ̀lú ẹ̀jẹ̀, with blood, people that you related with blood, olóòmọ̀ wọn rí pé àwọn Arab yẹn gangan àwọn lẹbí ẹ. Nítorí ẹ̀sìn, wọ́n mẹ́sìn wá fún ẹ, ó gba ẹ̀sìn yẹn, ó wá sọ yí pé kò sí nǹkan kan tí Yorùbá tó jẹ́ lọ́dọ̀ ẹ. Àwa ń tẹnu mọ́, a tún tún sọ wípé ẹ lè fẹ̀sìn, ẹ lè fi tú wa jẹ mọ́. Àwọn míì tún ti dé o, àti ìmọ̀ orúkọ wọn. Àwọn ni mo play fún yín sí, bóyá Alikabibu àbí Aliwakibu ni wọ́n náà ń jẹ́. Look, ẹ tí ẹ wò wọ́n dáadáa, kẹ́ ẹ wo ìṣe wọn, ẹ mọ̀ pé àwọn eléyìí àgbákò ni wọ́n. Nítorí pé ilẹ̀ Yorùbá ń ṣàn fún wàrà àtoyin, they need Yorùbá land. Wọ́n fẹ́ Yorùbá. Èmi ti kọ status tèmi ti kọjá ẹni tẹ́nìkan ṣe lè máa fi ẹ̀sìn tàn. Tí n bá lọ church, mo kàn lọ pé mo fi mo fọ, mo gbà yí pé mo fẹ́ sin Ọlọ́run through church. Bí mi lọ, kò sọ pé mi ní rí ìjọba Ọlọ́run wọ̀. As a matter of fact, màá wọ ìjọba Ọlọ́run ṣáájú Adébóyè. Bẹ́ẹ̀ ni mo sọ, ó já mi lójú bí ọṣẹ ni. Màá rí ìjọ tọ́lọ́run bá ń kàn sí bí sọ pé mi ò dẹ́ṣẹ̀ o, ṣùgbọ́n tọ́lọ́run bá ní kóun mú ẹ̀ṣẹ̀ wa kó gbé kúrò nínú ọba díẹ̀díẹ̀, nígbà tọ́lọ́run bá ti pè mí pé ọmọ ọmọ Lúkà, ọmọ dáadáa, máa bọ̀, ìwọ̀nba ẹ̀ṣẹ̀ tó ṣe mú dáríjì, wọlé síbí, màá rí ìjọba Ọlọ́run wọ̀ síwájú Oyèdépò àtàdébóyè. Bẹ́ẹ̀ ni, torí mo mọ̀ pé Ọlọ́run òun ṣojú ṣáájú. Ẹ jẹ́ ká kó titọ́ síbi tó titọ́ wà. Ẹ̀mí tó ti sọnù lọ́wọ́ àwọn tó pera wọn lólórí ẹlẹ́sìn wọ̀nyí, àti ìmáàmù ni o, àti ṣèyíkì ni o, àti G.O ni o, àti pásítọ̀ ni o, ẹ̀mí tó ti sọnù lọ́wọ́ wọn, ẹ rò bóyá Ọlọ́run ò ní bí wọn ni? Nítorí pé wọ́n pẹ́nu mọ́, wọ́n róòótọ́, wọn ò jẹ́ sóòótọ́, torí pé wọ́n ní church, torí pé wọ́n ní private jet, wọn ò fẹ́ kí ìjọba gbógun tì wọ́n, wọn ò fẹ́ kí wọ́n ṣe kinní kankan. Wọ́n rí òtítọ́, wọn kọ̀, wọn ò sọ. Ẹ̀yin rò pé Ọlọ́run ò ní bí wọ́n ni? Kò sẹ́mi tó sọnù lórí mi, torí mi ò ṣe olórí ìjọ, mi ń ṣe ṣèyíkì, mi ń ṣe ṣìmọ́ọ̀mù, kò sí èyí tí mo jẹ́ nínú ẹ̀. Tí Ọlọ́run ìwọ̀nba ibi tó pè mí sí mò ń ṣe. Ọlọ́run tó ṣẹ̀dá ayé àtọ̀run dẹ̀ rí mi pé mò ń ṣe, mo dẹ̀ ń sa ipá mi, mò ń ké tantan, ẹnu tó fún mi mo fi ń ṣe. So therefore, ẹ̀ṣẹ̀ tí mo bá ṣẹ̀, tọ́lọ́run bá wò ó pé yes, ẹ̀ṣẹ̀ yóò pọ̀jù fún ẹ, á forgive mi, á pè mí wọnú ọ̀run rere ṣáájú wọn. Fàtìlẹ́gbọ́n yẹn, torí kò sẹ́jẹ̀ tó bọ́ lára mi, mi ò pààyàn, kò dẹ̀ sẹ́ni tí mo ké fún. Ẹni tí ò bá gbọ́ ni ò gbọ́. Mo ti ké tán, mo ké tán tán. Ọlọ́run ò rán mi níṣẹ́ kí n má jẹ́. Eléyìí tó rán mi ni mò ń jẹ́ yìí, mò ń fẹ́ fún. Tí bá kúrò mi sì máa tún lọ kó, máa lọ kó diclofenac, decolgen, paracetamol, gbogbo ẹ̀ máa tún kó sọ́wọ́, máa tún kó jẹ, kó rí má bàa bá fọ́ mi mọ́. Gbogbo ẹ̀ á máa fọ́ mi. Mò ń ké, ẹ̀ ń gbọ́ àwùkọ. Mọ́mì mi kan pé ọlọ́mọ lúkà ara máa pariwo. Mọ́mì mi ò lè ṣe kí n má pariwo yín pariwo. Tí mi bá pariwo, báwo làwọn èèyàn ṣe fẹ́ mọ̀ pọ́rọ̀ yìí ká mi lára? Báwo ni mo ṣe fẹ́ mọ̀? Mo ń sọ eléyìí fún yín ni. Wọ́n ti wá Èkó ni mo play video ẹ̀ fún yín o, kẹ́ ẹ tún tún wò tó ń ṣe. Tẹ́ ń wò wọ́n ń bọ́ làwọn eléyìí ti dé Agége rèé nílùú Èkó. Mo sọ fún yín, ẹni kí n gbẹnu lọ. Èkó rèé o, Agége, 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 Lagos. Lẹ́yìn fúnra yín rí wọn, ẹni yóò ń ṣe Nàìjíríà jẹ́ ìfúnra yín ti rí. Eléyìí ò ṣe Nàìjíríà bá ara àwọn ará Arábù yẹn ni ó ṣe ti rí. Ẹ wò dáadáa, ẹ wò fínífíní kẹ́rin lẹ́yìn fúnra yín rí, kì í ṣe Nàìjíríà rárá. Ikú tí ń pa ni ó, mo yàgò fún ẹ o. Hey! Jesus Christ of Nazareth. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ sì ń wòran. Ẹni kí lọmọ Lúkà ń sọ? Eléyìí kan ń sọ tó wù ní tí ò yé. Mo ń sọ ní gbogbo ìgbà, mo ní nínú nonsense èèyàn máa ń rí sense mú. Nínú nonsense, kò sí bó ṣe máa rí, ẹ̀ rí sense yọ nínú nonsense. Ẹ̀ tó bá létí ni kó gbọ́. Mo ti sọ, it's left for you. Ẹ wo wọn bá ṣe wọlé níbi tí mi ríran tí wọn ò ṣọ̀kan bí Yorùbá rí láyé. Ìbá ṣe pé ìmọ̀ yín ṣọ̀kan, ẹ̀yin ọba wa, ìbá ṣe pé ẹ gbà fúnra yín. Ń gbò jẹ́ pé Aláàfin ò ní gbà fún Ọọ̀ni Ifẹ̀ pé bàbá òun ló jẹ́.
Awùjalẹ̀ ò ní gbà fún Ọ̀ọ̀ni Ifẹ̀ ipe olórí òun ló jẹ́. Aláké Ẹ̀gbá ò ní gbà fún Ọ̀ọ̀ni Ifẹ̀ ipe ẹni jù mí lọ. Ń bò jẹ́ pógun lẹ máa máa gbé tira. Kódà àwọn ìlú títí tìǹtìǹ tí tán ṣẹ̀ṣẹ̀ dé, wọn á tún máa bá Ọ̀ọ̀ni Ifẹ̀, wọn á tún máa bá dupò. Ńgbà tí ẹ bá gbà fúnra yín Yorùbá, báwo ní àwùjọ ẹ̀yin ọba, báwo ní ìjọba yín, báwo lẹ ṣe àjọ àwọn ọba, báwo lẹ ṣe fẹ́ mọ̀ yín pé nǹkan burúkú ń bọ̀ láàrin ìlú? Yorùbá ní ìrọ̀rùn igi òun ní ìrọ̀rùn ẹyẹ. Tára ò bá rọ Ìjẹ̀bú, báwo lára ṣe fẹ́ rọ Ìjẹ̀ṣà? Bára ò bá rọ Ìjẹ̀ṣà, báwo ni ò ṣe ní kan Èkìtì? Bára ò bá rọ Èkìtì, ṣóńdó ò ní jẹ́ ń bẹ̀ ni. Àìgbà fúnra yín ni ò jẹ́ kí ìmọ̀ yín ṣọ̀kan. Ìmọ̀ yín tí ò dẹ̀ ṣọ̀kan ló jẹ́ kí ìwọ̀kúwọ̀ ń wọlẹ̀ Yorùbá. Ẹ wá àwọn tó ṣẹ̀dé yìí, tó bá jẹ́ pé ìmọ̀ yín ṣọ̀kan ni, ojú ẹsẹ̀ lẹ máa ti pàrókò lọ́bẹ̀ pé ó yá, àfẹ́ yín nílẹ̀ Yorùbá. Kò síbi tí wọ́n wọ̀ nílẹ̀ Yorùbá, wọn ò ní ráyè dúró ní ṣá. Bọ́n kúrò lẹ́kọ̀ọ́ tán wọ Abẹ́òkúta, Abẹ́òkúta tún, Alákíá tún gbégi lọ, wọ́n á tún lé wọn bẹ̀. Bọ́n kúrò lábẹ́òkúta tán wọ Ìbàdàn, wọ́n á lé wọn Ìbàdàn. Bọ́n wọ Èkìtì, wọ́n á lé wọn. Bọ́n wọ Ọ̀ṣun, wọ́n á lé wọn. Bọ́n wọ Òṣogbo, bọ́n wọ Oǹdó State, wọ́n á lé wọn ní tẹ̀fẹ̀tẹ̀fẹ̀. Torí pé kí ni? Ẹ ti fi ìmọ̀ yín ṣọ̀kan, ẹ ti jọ agree pé àfẹ́ wọn lẹ̀ Yorùbá. Ṣùgbọ́n gbogbo yín pápátá ẹ̀ ń sùn, ọ̀rọ̀ wa ò jọ yín lójú, kò wọ etí yín. Ẹ jẹ́ á máa bẹ Ọlọ́run ká fàlàáfíà àtara líle ká fi ṣe December ọdún yìí, ká má gbọ́ ìròyìn aburú. Mò ń sọ ní o, kò sí ní tí mo mọ̀. Ká bẹ Ọlọ́run ká má gbọ́ ìròyìn aburú. Kí wọn náà dẹ̀ gbàdúrà níbi tó bá wà yìí pé ẹni tákàn tákàn ẹ kọ́ lọ́mọdé ó kàn. Ṣùgbọ́n ẹlòmíín wà tó jẹ́ pé tó bá máa kàn ín, ó yẹ kó kàn òun náà, kó kàn. Kò sí ní tó burú tó bá kàn. Ẹni bá ní mọ́ nísinmi, tó ní mọ́ níbàlẹ̀ ọkàn, tí ibi bá lè kàn, kí ibi bá mi kàn, ìbá jẹ́ ọmọ ìyá mi, ìbá jẹ́ ẹ̀gbọ́n mi, ìbá jẹ́ bàbá tó bí mi, ìbá jẹ́ ìyá mi, wọ́n bá ní mọ́ nísinmi tán, ní mọ́ ní rest of mind, kí ibi bá lè jábọ́lù wọn, kó wó wọn mọ́lẹ̀, kó wó wọn mọ́lẹ̀, kan máa lọ. Kò káyé níbi tá a dé dúró yìí. Eye for eye ní ojú fojú ní ẹ̀jẹ̀ fẹ́jẹ̀. I don't care. Béèyàn bá sọ oògùn kàbí ọba fi dán ọmọ ìyá rẹ̀ wọ, ọmọ bàbá ò ní sá fún anybody tí ibi bá lè kàn lọ́wọ́ tá a wà yìí, kó kàn, kò kàn yé mi ìrànyàn. Ẹ wò wọ́n, Mọ́ríkàsì ó ń gbàbọ̀dé wá fún yín. Mọ́fìtì Ìwó ó sọ statement kan jáde, ó sọ mo dẹ̀ kó tẹ̀. Ó ní ní gbogbo ilẹ̀ Yorùbá pátá, ó ní Ìwó nìkan ló safe. Àbí mo parọ́? Ẹ̀yin tẹ́ rí fídíò yẹn wò ni. Ah, kí ló dé tí mi ní fídíò yẹn sórí fóònù mi torí Ọlọ́run o? Ó ní ní gbogbo ilẹ̀ Yorùbá, ó ní Ìwó nìkan ló safe. Mo wo fídíò ẹ̀, mo fojú mi rí. Kí ló mean tó fi sọrú statement yẹn? Abẹ́ ti gbàgbé níjọ́ kínní àná nígbà tí Rashidi Olúwo tó lọ mú àwọn kan wá láti Arabu, tán náà ń train àwọn ọmọ wọn, wọn náà ń train wọn bọ́n ṣe ń jagun oríṣiríṣi. Àjèjì tó fẹ́ wá jẹlẹ̀, ó lóun fẹ́ wá kó àwọn ọmọ ẹ̀ bó ṣe fẹ́ bá òun jà. Ẹ no, ẹ ọ̀rọ̀ yẹn ṣé kò tiẹ̀ kò ṣe bákan bákan lójú yín ni? Mo fẹ́ kọ́ ẹ bó o ṣe máa bá mi jà. Àlejò dé, ó lóun fẹ́ kọ́ àwọn ará Àwó bọ́n ṣe ń jagun. Tẹ́lú tó pera òun ní Rashidi Olúwo amúgbó yẹn, ìyẹn náà dẹ̀ inú ẹ̀ dùn ó bọ́yìn, ó kó wọn wọnú ààfin. Àwọn náà kó bọn, wọn kó gbogbo ẹ̀. Bójú ọmọ Nàìjíríà ló gbébọn nínú Nàìjíríà, ogun ní. Àjèjì ló wọlé Nàìjíríà, ó dẹ̀ gbébọn, wọ́n dẹ̀ rìn free lójú títì. Nàìjíríà ò ṣe nǹkan kan fún wọn. Bó jẹ́ àdálẹ́gbé dání, ọlọ́pàá máa kó èrè ẹ. Ẹ̀yin ọlọ́pàá tẹ́ bá tún challenge ọmọ Yorùbá tó bá gbébọn dání, ẹ ní kúre kú oró lẹ máa kú, ìbọn yẹn ló máa pa yín. Tó o bá ti rí ìbọn lọ́wọ́ Fúlàní, tó o lè challenge ẹ̀ pé kí ló dé tó gbébọn, tó o arrest ẹ̀, tàbá àlejò kan gbébọn, tó o lè query ẹ̀ pé kí ló dé tó gbébọn, tó o wá rọmọ Yorùbá tó gbébọn dání, bóyá ó fi ń ṣọdẹ, tàbó fi ń dé, ó fi ń báyàn ń ṣọ́ géètì ilé ẹ̀, tàbó kàn tí ẹ̀ ń lò fún any other thing, tó o wá lọ ń disturb ẹ̀, ìbá jẹ́ ìbọn ló gbé, ìbá jáda, tó o bá disturb ẹ̀, àrá ọ̀run á sán pa ẹ́. Ò bá jọ ọmọ Yorùbá, ò bá jẹ́ níbi ẹ̀, àrá ló máa pa ẹ́. Torí àwọn àlejò ń gbébọn kiri, Fúlàní ń gbébọn kiri, ẹ disturb wọn o, ẹ arrest wọn o, ẹ sọ pé kí náà fìbọn ṣe o. Ṣùgbọ́n tẹ bá ti rí lọ́wọ́ ọmọ Yorùbá, ogun dé.
Ogun dé, ẹ bẹ̀rẹ̀ sí ní gbógun tì wọ́n. Tó o bá tún ṣọ́ra ẹ, tó bá jọmọ Yorùbá tó jọlọ́pàá, lọ ṣọ́ra ẹ, lọ ṣe ewé agbẹjẹmọ́wọ́ o. Àrá ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní sán o. Mi dẹ̀ ní fẹ́ kó sán lé ẹ lórí o. Ìgbọràn sàn ju ẹbọ rírú. Kó rọra jòkó jẹ́, torí n tá à ń fojú ń kò ní Nàìjíríà, gbogbo alájọ ń fojú ń kó o, àjọ ń jẹ́ ni o, àjọ ń pọ́n mu ni o. Omi ìyà tá ní gbogbo wa ń mú báyìí kò yọ ọlọ́pàá sẹ́yìn o, kò yọ sójà sẹ́yìn o, everybody ló jọ ń pọ́n mu. À ń sọ fún yín, ṣé mọ̀ yín pé bàbá Akíntóyè ní 2016, bàbá yẹn give lecture nígbà tí wọ́n mark Kírìjí War, Kírìjí War tí wọ́n jà lọ́dún náà lọ́hùn tí wọ́n parí. Bàbá yẹn wá give lecture. Ó nínú lecture yẹn, bàbá sọ̀rọ̀, ó sọ oyè àwọn ọmọ ogun tá a ní káàkiri, oyè ọmọ ogun tí Ẹ̀gbá ní, oyè ọmọ ogun tó wà ní Jẹ̀bú, oyè ọmọ ogun tó wà ní Òrù, oyè ọmọ ogun tó wà ní Jẹ̀ṣà, oyè ọmọ ogun tó wà ní Èkìtì lábẹ́ Fábùnmi Òkèmẹ̀sí àti Sẹ́ríkì Ògúnṣígun, oyè ọmọ ogun tó wà ní Ìbàdàn, oyè ọmọ ogun tó wà lọ́yọ̀ọ́ Ilé, oyè ọmọ ogun tó wà lọ́yọ̀ọ́ Ìgbòho, oyè ọmọ ogun tó wà nílùú Èkó fúnra wọn. Ṣùgbọ́n ńgbà táwọn amúnisìn yìí dé, Ìbàdàn káwọ́ gbéra. Wọ́n ní tán bá lè pàjẹ̀bú dànù, kán pàjẹ̀bú dànù. Ìbàdàn ò dá sọ́rọ̀ Ìjẹ̀bú títí táwọn òyìnbó fi conquer Ìjẹ̀bú. Nígbà tó kan Èkìtì, Ìjẹ̀bú káwọ́ gbéra, wọ́n ní kò kàn wọ́n títí táwọn òyìnbó amúnisìn tán fi conquer Èkìtì. Nígbà tó kan Ìjẹ̀ṣà, the same thing lèkìtì ṣe, àwọn náà káwọ́ gbéra. Gbogbo ẹ̀ ó ṣe àtijọ́ bí eré bí àwàdà, Yorùbá di ẹrú. Ẹrú yẹn, oko ẹrú yẹn, yìí rò pé ẹ bọ́ lóko ẹrú ní 1960, ẹ bọ́ lóko ẹrú, ẹ ti wà lóko ẹrú títí dọ̀la o. Abẹ́ ìgbèkùn lẹ ṣì wà, ẹ tí ì bọ́, ẹ tí ì bọ́ lóko ẹrú. Ìbá ṣe pé army tí Ìbàdàn ní, eléyìí tí Èkìtì ní, èyí tí Ìjẹ̀ṣà ní, èyí tó wà lóru, èyí tó wà ní Mọ̀sán, èyí tó wà ní Ìjẹ̀bú Òde, èyí tó wà ní Ìjẹ̀bú Igbó, èyí tó wà ní Ṣàgámù, èyí tó wà ní Abẹ́òkúta, tó wà lẹ́kọ̀ọ́, kí gbogbo wọn jọ parapọ̀ nígbà yẹn kan sọ pé rárá, àjèjì ò ní wọlé Yorùbá. Dájúdájú, Yorùbá ìbá wà ní freedom lẹ́ni, wọn ò bá mọ̀ rí wa colonize lẹ́ni eléni. Ṣùgbọ́n nítorí pé ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni pé kò kàn yín, òun ni wọ́n fi borí wa, tán fi sọ wá dẹrú dè ní eléni. Ó tún ti ń ṣẹlẹ̀ báyìí o, wọ́n tún ti wọ Èkó. Ìbàdàn fọwọ́ lẹ́rán, wọn ní kò kàn wọn o. Oríṣiríṣi ẹ gbọ́ oyè sect tí mò ń kà fún yín, Boko Haram wà ń bẹ̀, nítorí pé Èkó yẹn wọ́n rí bíi commercial hub, ibi tó wó ti wọlé, ilẹ̀ tó lọ́ràá tó lóyin, wọ́n ṣàfẹ́ gbà, wọ́n fẹ́ gbà papọ̀ mọ́ Yorùbá tó kù, ilẹ̀ Yorùbá tó kù. Ìbàdàn ò mọ̀ sọ̀rọ̀ báyìí o, Ẹ̀gbá ò sọ̀rọ̀ kò wọ́n ṣèbí kò kàn wá bá a wà bá a sì ṣèbí Èkó ni, kì í ṣáà ṣe Ògùn State, Èkó State ni. Ondo State náà fọwọ́ lẹ́rán, wọn ní kò kàn wọn. Èkìtì ò tiẹ̀ bìkítà. Òṣogbo ńṣe ni daddy wa ń jó kiri. Jackson ńṣe ló ń fi ó kàn ń jó disco kiri ní Michael Jackson, Èkìtì ẹ̀, Ọ̀ṣun State kò kàn, kò sí tó kàn anybody. Tí n tó bá wu Èkó ní kékòó máa bá kiri. Ẹni tó dẹ̀ wà lẹ́kọ̀ọ́ gan, ìyẹn náà sàsùn péye. Kàkà kó dìde, kó jókòó, kó ronú, kó ràrò jinlẹ̀ yí pé ọ̀nà wo lòun fi lè protect city. You cannot do it alone, my brother Sanwó-Olú, Bàdá Jídé, ẹ lè dá ṣe, Babájídé Sanwó-Olú, because àwọn people yìí ti gbalẹ̀ kọjá agbára ẹ. You cannot do it alone, my brother. Reality ló gbọ́. Tó bá gbé gbèsè on your own, wọ́n á bà many things jẹ́ mọ́ yín lára. This is just the reason tẹ́ ẹ fi gbọ́dọ̀ pé gbogbo gómìnà tó wà ní South West, ẹ jọjọ foríkorí àjùmọ̀jà ní ìjà tó yẹ kẹ́ ẹ jà lọ́wọ́lọ́wọ́ yìí. Tẹ́ ẹ bá jọ ṣe àjùmọ̀jà ìjà, wọ́n á win ní yín, kò dẹ̀ sí ní tẹ́ máa ṣe. Tán bá lè kán ká yín tán gba Èkó, ìdánilójú wà ìpọ́n máa gba gbogbo ilẹ̀ Yorùbá tó kù. Kò sí ní tẹ́ máa ṣe, mo fi ayérayé búra. In a war between orílẹ̀-èdè méjì, ibi tó bá wà tó jẹ́ ibi agbára ní orílẹ̀-èdè yẹn, ibẹ̀ náà máa ń target. Tí Amẹ́ríkà àti China tó bá fẹ́ dojú ìjà kọra wọn, Amẹ́ríkà máa máa target ibi tí agbára àwọn China, ibi tó wà. Tá bá dẹ̀ ń sọ pé ibi agbára, à ń sọ nípa the administrative power, the economic power of that country. Ó lè jẹ́ capital city wọn dẹ̀ níbẹ̀. Ibẹ̀ gangan gan lamẹ́ríkà máa target. The same thing ní China. Tí Amẹ́ríkà bá ju bọ́ǹbù sí China tó hit ibi agbára wọn, China náà máa prepare láti hit Amẹ́ríkà ní ibi agbára, just láti lè weak ẹ̀. Wọ́n believe pé táwọn bá lè hit ibi agbára wọn tán, bà ibẹ̀ jẹ́, Amẹ́ríkà máa weak, kò ní lágbára mọ́. The same thing ní target àwọn people yìí sí ẹ̀yin ìran Yorùbá. Wọ́n gbàgbọ́ pé tán bá hit Èkó, tán bá rí Èkó gbà, wọ́n gba gbogbo Nàìjíríà mọ́ yín lọ́wọ́ nìyẹn, because Èkó yìí náà ló jẹ́ kí Nàìjíríà ń jẹ́ Nàìjíríà. Àmọ́ ipa tí Èkó ń kó nílẹ̀ Yorùbá, àmọ́ páwọn ọmọ Yorùbá náà lọ wà ń bẹ̀ tá à ń ṣe é tèkó fi ń jèkó. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ síbẹ̀, ilé agbára ní Èkó. And I am saying this, Mr. Governor Èkó, you cannot do it alone. They are already, they have overpower, wọ́n ti overpower gbogbo Lagos State. Mr. Governor, tẹ́ bá rí fídíò mi wò sá, ẹ rán àwọn èèyàn, jẹ́ kán lọ screen gbogbo àwọn tó ń tajà, kán lọ screen, kán search, káwọn task force lọ bẹ̀, gbogbo àwọn tó ń tajà ní gbogbo street Ẹlẹ́kọ̀ọ́ títí tó fi dé ibi tí port wà, tó fi dé ibi tí refinery Dangote ibi tó wà, gbogbo àwọn málà tó ń tajà ń bẹ̀, ẹ jẹ́ kán dismantle gbogbo nǹkan tó kó dà síbẹ̀, kẹ́ search. Tẹ́ ẹ bá ti ní bá àwọn nǹkan tó máa la inú yín, tẹ́ ẹ bá ti ní bá ń bẹ̀. Mo ń sọ ilé fún yín ni, mo ń challenge yín. Go and do it. Ẹ search everywhere in that surroundings tẹ́ ẹ bá ti ní kó weapons jọ. And this is what some people knows about tó dẹ̀ ń lò wọ́n. Inú yín dùn, Dangote gbé refinery wá fún yín. Ẹ mọ̀ pé ikú ló gbé wá fún yín. Ikú, ikú. Ogun àsọtẹ́lẹ̀ kì í parọ́. Ọmọ Yorùbá, mi ti sọ̀rọ̀ fún yín, ẹni tó bá létí ni kó gbọ́, ẹni tó bá ní etí ni kó gbọ́. Ẹ̀yin Yorùbá, ẹ ṣera yín lọ́kàn, ẹ lè dájà ìjà. You cannot dájà ìjà. Esther Bọ́lá Okunlọ́lá, God bless you, thank you. Akerele Ebenezer, God bless you, thank you. Ìjà yìí ò ń ṣe ń tẹ́ ẹ lè dájà. Ẹ kóra yín jọ. Ẹ kóra yín jọ kẹjọ jà.
Ẹ gbọ́.
Listen.
Mo dẹ̀ wá rí àsíá mẹ́ta.
And I saw three flags.
Ẹ lọ kọ sílẹ̀.
Write it down.
Nàìjíríà máa pé mẹ́ta.
Nigeria will be divided into three. Okay.
Rubbish káìdá. Ẹ lọ kọ́lẹ̀.
Write it down.
Rere lọ́wọ́ jọ́nà jọ́nà wọlé ma họlé ma sinmi ayílẹ̀ sky.
Holy.
Ẹ gbọ́ tí ọba ọ̀run wí.
Thus says the Lord.
Tó bá di oṣù kẹwàá, kọkànlá,
In the month of October, November,
mímí á mì díẹ̀ ní Nàìjíríà. Á mì, á mì.
there will be a little
Ṣùgbọ́n
Ṣé mo mọ̀ọ́mọ̀ play fídíò yìí fún yín ni o. Àsọtẹ́lẹ̀ ìránṣẹ́ Ọlọ́run kan ni wọ́n Nàìjíríà máa mì tó bá doṣù kọkànlá. Ẹ̀yin gan wo bí everywhere ṣe ń mì. Tinubu ti lọ tán. Àná ni wọ́n ṣe ẹjọ́ kan tí wọ́n fẹ́ fi yọ Tinubu dànù. Ẹ kúkú ní mọ bó ṣe ń lọ, ẹ lè mọ bó ṣe ń lọ, ẹ ní mọ̀. Ṣùgbọ́n Yorùbá ní ogun àsọtẹ́lẹ̀ kì í parọ́ tó bá gbọ́n. Mo ti sọ eléyìí fún yín, ẹni tó bá fẹ́ kó gbọ́, ẹni tó bá dẹ̀ fẹ́ kó má gbọ́. Ẹ wá àwọn tó ṣẹ̀ dé sèkó yìí o, kí ló ń ṣàwọn ajá yìí báyìí? Ẹ wá àwọn ẹgbẹ́ tó tún ṣẹ̀ wọ Èkó yìí. Tó bá jẹ́ pé ẹ̀yin ọmọ Yorùbá fi ìmọ̀ ṣọ̀kan, tẹ́jọ agree, tẹ́jọ gbọ́ra yín yé, ó yẹ kẹ́ ẹ gbé àrokò lọ́bẹ̀ ni, kẹ́ ẹ lé wọn kúrò tèfètèfè. They came in pretense, bígbà tán gbé ẹ̀sìn, wọ́n parọ́, bígbà tán gbé ẹ̀sìn wá tí ò dẹ̀ ń ṣe ẹ̀sìn ni wọ́n gbé wá. Ọ̀tọ̀ ni tó ń bá bọ̀, oníbàárà àwọn ọ̀tọ̀ ni tó ń bá bọ̀.
Mo wí tèmi o, ẹni tó bá létí ni kó gbọ́ o. Ọmọlúkà ni mò ń jẹ́ o. Kò ní ju báyìí lọ torí pé kò sí data. Ẹ̀yin tọ́lọ́run bá fún lórí ọ̀fẹ́, ẹ jẹ́ káwa náà sọdún o. Níta bá fún wa, á dúpẹ́ o. Ẹ bá ní mò ń tọrọ dédé mi náà ní ìsáàjálè, ó máa bá àdá burú abọmọlúwàbí jẹ́ kẹ́ wá gbọ́ pọ́mọlúkà lọ jalè. Rárá, mi ní jalè. Ẹ fi kàn ránṣẹ́ torí pé kí ni àwọn tó dìpẹ́ǹdì lé wa gan pọ̀. Ẹ ṣàyẹ̀ tí fún wa ní nǹkan yìí mọ tí mo fẹ́ ṣe lọ́dún. Ẹ má bínú, kò pọ̀ lọ́wọ́ tí a náà. Ìwọ náà gbà kékeré kí ìwọ náà manage ẹ̀. Báwa náà ṣe ń ṣe nìyẹn o. Ojú òní tì mí. Ọmọlúkà ni mò ń jẹ́. Béèrè fún àkáǹtì mi, nọ́mbà mi nìyẹn, 07046092484. That is my number. Once again, 07046092484. That is my number. God bless you. Rí dájú pé òpin program yìí, má ṣaláì pín, má ṣaláì pín, either from YouTube or from Facebook or from TikTok. Rí pé òpin. Ọmọlúkà ni mò ń jẹ́. Kọ́ tiẹ̀ jáde. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Yáyáyáyáyá, kọ́ máa jó pẹ́. Solomon Olúgbòdì, mo ti fi nọ́mbà mi sí ojú fọ́nrán. Dádì mi Solomon Olúgbòdì, 07046092484. Tẹ bá ti chat pẹ̀lú mi, màá wá fún yín ní ti Bàbá Èkìtì from there. God bless you, Solomon Olúgbòdì, my daddy. God bless you, sir. Thank you so much. Ó yá, kọ́ tiẹ̀ jáde. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá.